Welcome to the African Portal Radio. To those of you joining us, we really appreciate it. It's another beautiful time on the African Portal Radio TV International with one of the great African musicians. Remember, Labos already paid for this hour. So this is Labos show, fully paid for and raw right here, right now on the African Portal. Let's enter with this song. Enjoy it. Thanks to everyone joining us. It's happening raw on the African Portal Radio. This is Evangelist Deborah Ochaba. It's happening raw on the African Portal, fully supported and promoted by Labos. Labos is your one-stop media place. Yeah, the main Labos is only place where you can send things across the globe. Where you want to send anything across the globe, Labos is the only place we can recommend to you. So those of you joining us, thank you very much. We already have her in the studio that will be having this conversation together. So please, if you are joining us, if you are just stepping in, please share, like, comment, let it go viral. It's happening raw on the African Portal Radio TV, fully supported by Labos. Remember, Labos is the only company we can recommend to you. Let's quickly go to Labos. Let's try and hear from them. But before that, Let me see if we can put our guest onto the spotlight for us to have a conversation with her. It's going to be a lovely, beautiful time on the African Portal Radio TV this hour. For those of you that are joining us, thank you very much for joining us. Thank you for sharing it. Please let it go viral. Like, comment, send it out, talk to people about it. It's happening raw on the African Portal Radio TV International. Unfortunately, we are unable to connect with you. The capacity of the phone you have cannot connect with that link that we sent to you. So we are going to be having this conversation without having your face on. We will be hearing your voice clearly here in South Africa and the rest part of the world. To everyone joining us, thank you very much. It's a lovely, beautiful time. It's fully supported by La Boss. Let's quickly hear from my guest. Let's hear what she have for us. Good evening, and how are you, ma?
Good evening, sir. I'm good. And you?
We are very well. We're very well. We are unable to put your face on because the link we sent to you is supposed to bring you to South Africa. But unfortunately, the capacity of the phone will not be able to establish it to connect with us. But having said that, we will be taking your voice. We'll be having it raw. It's live on Facebook. It's live on Instagram. It's live on YouTube right now as we speak. A lot of people will be hearing you. People will be listening to you all over the world. Thank you very much. I love the song that I came in with, but I'm not sure which area should I hold you. Should I make this program a Yoruba program or should I make it English program? But I think we should go Yoruba. What do you think?
Anyone, sir. Anyone, anyone is okay.
Are you happy to be here?
Anyone, èyí tó bá ti wà òkè náà ní gbogbo ẹ̀ ló dùn. Yeah. I'm happy.
Okay. Firstly, let me ẹ̀yin tí gbọ́ wálẹ̀ Yorùbá, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín, ẹ̀ ní dààmú, ẹ̀ ní dàrú kálágbára Èdùmàrè.
Appreciate you. Thanks.
Ó ti ń ṣẹlẹ̀ nílé agodo yìí, wọ́n ti gbé dé. Lady Evangelist Deborah Ọ̀chàbà ló ń wà lójú òpó pẹ̀lú mi tẹ́mi àti wọn tájọ máa dábòlẹ̀. A ní lè gbé ojú wọn wọlé sílé agodo, ṣùgbọ́n ẹ máa gbọ́ wọn kété kété kété, lẹ́ẹ̀ máa gbọ́ wọn ní gbogbo àgbáńlá ayé, lẹ́ẹ̀ máa gbọ́ wọn. Orin wọn ni mo fi wọlé sórí agbágbé ètò yìí ń. Ẹ máa wò pé èdè wo tún la tún fi ń kọrin yìí, àwọn wo ló ń kọrin yìí, èdè ìlú wo tún rèé. Ẹ má wọrí, gbogbo ẹ̀ pátápátá lánàá ń bẹ lójú òpó ètò yìí lálẹ́ ti tóní. Ẹ̀yin tí ń wọlé, ẹ máa share, ẹ máa like, ẹ máa comment, ẹ máa dáta lógúnlógún. Gbogbo ẹ̀yin tó wà ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀ pátápátá, ẹ máa dáta lógúnlógún. Ṣáájú gbogbo, ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba tó níwọ́, ọba tó mọ̀wọ́, ọba tó mọ tájì, ọba tó mọ tádọ̀, ọba tó mọ bẹ̀rẹ̀, ọba tó mọ̀ pé, ọba tó mọ àná, ọba tó mọ̀ ní, ọba ẹ̀yọ́, ọba àpè ìjúbà, ọba ńlá, ọba lórí ayé gbogbo. Òun náà lòpè ìpè tán, òun làwòwò tán, òun làrí, ọba tó níwọ́, ọlọ́ba tó mọ̀ wọ́n, ọlọ́ba tó máa tá jẹ́, ọlọ́ba tó máa tá dà, òun lọ lórí ogun ọ̀run, òun ni yágbóyájù, òun làpè ìpè tán, òun làmọ̀mọ̀ tán, òun làrí ìrí tán, òun náà lálágbára. Ẹ mo rí pé tí ń fẹsẹ̀, mo rí pé tí ń dásẹ̀ wọlé, mo ti ń rí ẹsẹ̀ yín nínú ilé lójú òpó. Ẹ kàn jẹ́ kí kámẹ́rà àti máikrófóònù yín, ẹ jẹ́ ó jẹ́ títàn. Mo ti rẹ́sẹ̀ yín, mo rí pé ẹ ti fẹ́ gbẹ́sẹ̀ sójú òpó. Tó bá ṣeé ṣe, ẹ kàn jẹ́ kí kámẹ́rà àti kíní yín, ẹ jẹ́ kó ṣí, ẹ á lè gbé yín wọlé. Ẹ̀yin tí wọlé sójú agbágbé ètò, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ẹ jẹ́ sẹ́ lọ ságbọ́ lọ Labos, kásá lọ gbé ìpolówó ọjà láti ọ̀dọ̀ Labos ká tó máa wọlé sójú òpó ètò yìí. Ẹ mọ̀ pé Labos, àwọn náà náà sanwó ètò yìí, àwọn náà náà ní wákàtí ètò yìí, àwọn ní àjọ ń pò pọ̀. Labos, ojú òmò ní ti Labos lágbára Èdùmàrè. Ẹ ilé iṣẹ́ kan ṣoṣo nu tẹ́ ẹ bá fẹ́ fi ẹrù yín ránṣẹ́ káàkiri gbogbo àgbáńlá ayé, àwọn nìkan ní kẹ́ ẹ máa pe àwọn náà ń sanwó wa. Ọlọ́run kó jọ nú àánú rẹ̀ kó bá ń bùkún wọn. Àwọn ní o ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. To those of you listening to us, thank you very much. This is fully sponsored by Labos. Labos is the one that tell us to make sure that you have a beautiful weekend, and we intentionally move this program to this hour so that you can feel it, you can watch it, you can enjoy it, and you can hear about Labos. Labos is the only place when you want to send things across the globe, is the only company we can recommend to you. Let's hear from them before we continue on this program this hour. We have our sister in the house that will be having the conversation together. She's trying to connect, but we have not been able to establish. But we are enjoying ourselves in the studio. Hope you are enjoying yourself. Your Friday weekend began from here. This is where it began from. Let's hear from Labos before we continue.
African Portal Radio TV present Labos Freight Services Solution. Ilé-iṣẹ́ kan ṣoṣo tí wọ́n ti ń bá ní gbèrú káàkiri orígun mẹ́rin ayé. Bóyá ẹ fẹ́ gbèrú láti àwọn àyíká káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá ẹ fẹ́ fẹ́rù ránṣẹ́ tó fẹ́ kẹ́rù yóò wọ́n jà.
Làbọ̀ ni ẹ máa bọ̀. Ibẹ̀ nìkan lẹ ti lè fẹ́ ránṣẹ́ tẹ́lẹ̀ yóò ní bọ́wọ́ ìgbà bẹ́ẹ̀. Òun nìkan làwọn fọwọ́ ìsọ̀yà. Ilé-iṣẹ́ kan ṣoṣo tó léwájú àwọn ẹlẹgbẹ́. Wọ́n wà ní Sunnyside, Excellence Tower, Room 518, 202 Robert Sobukwe Street, Pretoria, South Africa. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +278 425 4494 tàbí 0735805333. Labor Fresh Services Solution, aṣíwájú láàrin àwọn ẹlẹgbẹ́, best among others, powered by the African Portal Radio TV.
Powered by the African Portal Radio TV. Labos òun náà lè ń gbọ́ ìpolówó ọjà wọn. Gbogbo bí wọ́n fẹ́ gbẹ́rù lọ ní gbogbo àgbáńlá ayé pátápátá, àwọn náà ní kẹ́ ẹ mọ̀ pé àwọn nìkan làwa lè fi oògùn rẹ̀ gbárí fún yín. Ẹ̀yin tí ń gbọ́ wá ní gbogbo àgbáńlá ayé, ẹ máa wọlé, ẹ máa share. Tẹ́ ẹ bá ti pè wọlé sójú òpó ètò yìí, Labos ti dá ẹ̀ta ìmúlẹ̀ tẹ́yìn èèyàn ó máa jẹ lójú òpó yìí. Ẹ̀yẹ́ kan pè wá wọlé, ẹ ti jẹ̀bùnú tẹ́ bá ti pè wá wọlé sójú àtàgbé ètò yìí. Ẹ jẹ́ túbọ̀ ìpolówó ọjà yìí látọ̀dọ̀ Labos ká tó máa tẹ̀wájú.
Here come the good news to everyone. This is the African Portal, sponsored by Labos. Labos is the only company we can recommend to you. They have a branch in Nigeria. Bollard Service Logistics Solution Limited is in Lagos, Nigeria. Labos have give us another beautiful opportunity to everyone that watch our program on the African Portal Radio. Every Friday, you will stand a chance to win a fifth airtime, airtime that you can enjoy to make calls or data that you can use to connect with us. So join us tomorrow, every Friday. Join us, you will enjoy it. God bless you. Labos is home for all. For further information, call Labos on 012 341 0601. God bless you.
Ìpolówó ọjà Labos náà la gbé wọlé o. That is from your Labos for everything you want to send across the globe, whether you're in America, London, no matter where you are across the globe. Labos is the only company we can recommend to you for you to send things across the globe. It's a very sure place that I can recommend for you. So please call Labos today. You will never regret it. Labos, also, they have a branch in Nigeria. If you want to connect with them in Nigeria, a lot of people have been calling us and we've been giving them the number. They are in number 30, Adekunle Akala Street, off Fatai Irawo Ajao Estate, International Airport Junction, Lagos, Nigeria. That is where Labos is in Nigeria. So for those of you that are joining us, thank you very, very much for the pleasure of your time. Keep sharing it, keep talking about it. It's happening raw on the African Portal Radio TV. Thank you very much, man. God bless you. We really appreciate it. This is a promotional show happening raw on the African Portal Radio TV International. Thank you for the pleasure of your time every time. We really appreciate it. God bless you, ma. Thank you for being part of this show. Thank you for always believing in our vision. Thank you for loving us. Thank you for always share our programs. We really appreciate it. It's happening raw on the African Portal. This is Mary Bowman all the way from Jamaica. She's joining us and she's watching it live. Labos is the only place. Please share, like, comment. We also have one of the great gospel singer in the house as well that will be putting a work on the spotlight, that will be having conversation around what she's doing. So let me quickly put her on the spotlight. Let's quickly hear from her. Let's have a conversation with her. Let's talk and let's see what we can get from her. A song I've been playing on this program and we are enjoying it. It's lovely and it's beautiful here in Pretoria, South Africa. For those of you hearing us all over the world, we really say thank you for joining, for believing in us. Thank you for joining the African Portal Radio. Labos is the only place we can recommend to you when it comes to sending things across the globe. Call Labos today. You will never regret that you do so. So please call them. You will really, really thank us that we introduce them to you because they are very fast and their work is very efficient. So thank you very much, everyone joining us. Ẹ̀yin tí gbọ́ wá nílẹ̀ Yorùbá, ojú òní tì yín lẹ́ẹ̀kan. Ọlọ́run náà ni mò ń kì. Ẹ jẹ́ á máa kí Ọlọ́run, ọba ńlá, ọba àpèpè, ọba àwòwò tán, ọba àríyìrí tán, ọba tó fi afẹ́fẹ́ tó fi ṣàgbéjẹ omi, Ọlọ́run àwọn ọlọ́run, àpèjúbà olórí ogun ọ̀run, yágbóyájò ọkùnrin ogun, ọba tó lọ́jọ́, ọba tó nígbà, ọba tó lànà, Ọba tó lónìí, ọba tó lọ́la, ọba ẹ̀yẹ, ọba ẹwà, ọba sísùn, ọba jíjí, ọba lílọ, ọba bíbọ̀, ọba pèpè tán, ọba wòwò tán, ọba àríyìrí tán, ọba ńlá lórí ohun gbogbo ayé gbogbo, ọba tó ń fọba jẹ, ọba tí ń rọba lóyè. Òun náà la ní, òun la lámọ̀, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá, òun ló mọ̀ tá jẹ, òun ló mọ̀ tá dà, òun ló mọ̀ bẹ̀rẹ̀ wa, òun ló mọ̀ pé wa. Èyí tí wọlé tí ń láìkì yìí, ẹ̀ mọ̀ ní dààmú, ìbàjẹ́ ò ní bá yín lágbára Èdùmàrè. Ẹ jẹ́ gbàlejò mi wọlé sójú agbágbé ètò, kémi àti wọn kójọ máa fọ̀rọ̀ jomi tó rọ. Ẹ rántí pé Labos àwọn náà ni wọ́n ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí. Ẹ lọ́wọ́ lọ sí iléeṣẹ́ Labos. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ fẹ́ rù ránṣẹ́ káàkiri àgbáńlá yìí pátápátá, ẹ máa lọ sọ́dọ̀ Labos. Orúkọ tèmi yí padà, orúkọ tèmi náà ni Olùdarí Olùsànmọ́ Olùṣọ́ Àgùntàn Samuel Olùṣègùn Sèmi lọ pápá Diamond of ọmọkùnrin bọ̀lẹ̀ bọ̀lẹ̀, ọmọ sísìn sísọ̀rọ̀ káríbi kọ́lé sí ọmọ oníyan ọjọ́ kẹfà tí í ṣe eruku lẹ́lẹ́ tó jó orí tiẹ̀ jẹ láti ilé ìyá mi mi dùkú nípa bí ẹkùn bàbá mi ò sí nílà àjàsán ti bá ń bẹ́ ńlé àdúgbò ẹ̀rọ fún mi jẹ. Ìyá ojú òní tìyín, ẹ̀ ní dààmú. Mo rí lẹ́ẹ̀kan wípé ẹsẹ̀ wọlé sínú ilé agbo, ẹ mo tún wá rí pé ẹ tún ti jáde padà. Ẹ mo rí yín fìrí pé ẹ fẹ́ wọlé, ṣùgbọ́n ó dàbí ìgbà tó jẹ́ pé ojú òpó òun ò gbé yín wọlé. Ṣùgbọ́n ẹ jẹ́ àjọ máa jẹ̀gbádùn ara wa. Ẹ jẹ́ tí ẹ gbé sí fídíò gan, ojú lọ̀rọ̀ wà. Ẹ jẹ́ ń gbé fídíò, ó yá, ẹ gba fídíò, ẹ jẹ́ àjọ wò ó. Ẹ jẹ́ àgbé fídíò kájọ máa fojú, ká máa wò ó, ká máa wojú ara wa. Ẹ mo ti ju fídíò sí yín, ó yá, ẹ gbé fídíò wọlé, ẹ jẹ́ kí n rójú yín. Ìbàjẹ́ òní báyìí tí ń wọlé, ojú òní tì yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa share, ẹ máa comment, ẹ máa dáta lógúnlógún, ẹ máa dáta lọ́gbọ̀nlọ́gbọ̀n, yóò dùn gbọ́ngbọ́n, yóò kàn sí ẹ gbọ́ wéréwéré lójú òpó ètò yìí lálẹ́ ti tòní. Ìyá, ṣe ń rí iṣẹ́ ń rè tí mo send sí yín o? Ó dà pé yín ò tí ì wọlé sọ́dọ̀ yín. Ẹ máa wọlé, ẹ máa share, ẹ máa wọlé, ẹ máa comment, ẹ máa wọlé, ẹ máa dáta lógúnlógún, ẹ máa dáta lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ ní dààmú, ẹ ní dàrúkà lágbára Èdùmàrè. Mú yín, Elédùà ò ní fi síbi tó nira fún yín. Ẹ ogun ayé òní ẹnì kọ̀ọ̀kan wa. Ìyá, ẹ ojú òní tì yín. Mo fẹ́ gbé sí fídíò tẹ́lẹ̀ pé ká lè rójú yín ni, ṣùgbọ́n ó dà pé ẹ accept ẹ. Ẹ accept ẹ báyìí, mo ti send fídíò sí yín báyìí. Ó dà, ẹ pè mí wọlé, ẹ jẹ́ n pè yín fídíò, ẹ jẹ́ n pè yín ní fídíò. Ẹ̀yin tí wọlé máa ṣíà, ẹ gbọ́ wérewère lójú òpó ètò yìí lónìí. Àwọn ìyá yìí, orin ń gbénu wọn ni. Tẹ́ bá ń gbọ́ àwọn ìyá tó jẹ́ wípé Ọlọ́run dìídì fi ṣe orin, ó dìídì fi ràn ẹ àwọn ìyá àwọn náà la gbé wá sójú òpó ètò lálẹ́ títí. Ẹ má bínú, ẹ nílé rójú wọn, ṣùgbọ́n ẹ máa gbọ́ wọn kétékété nínú ilé agodo, ẹ máa gbọ́ wọn táwa tí wọn tájọ máa ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀. Ìyá, ṣe ń rí wa? Kí wá ló dé tẹ́ ẹ̀ rí wa? Fóònù yín ń ṣò fẹ́rẹ́fẹ́rẹ́ lókè, kò ṣó gbogbo ojú fídíò yín. Ó dà kó ti rí yín báyìí, mo ti ń rojú yín báyìí. Ẹ̀yin náà ẹ wojú, ẹ wojú ọbẹ̀ múyán. Ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Ṣe ráwọ̀ ìyá ìtẹ́ bá gbàwọ̀ ìyá tó sọ pé orin tó ṣùọ̀ òun làwọn máa ń kọ, orin tó ṣùọ̀, ẹ wojú wọn, ẹ ti rí pọ́lọ́ Ọlọ́run wà lára wọn. Àwọn rèé, àwọn náà ń bẹ lójú òpó pẹ̀lú mi. Ẹ ní lè rí ojú wọn nínú ilé agodo, ṣùgbọ́n ojú wọn náà lẹ ti ń wò yìí, àbí àbẹ́ ìrojú wọn, ẹ máa gbọ́ wọn kétékété lórí ètò yẹn. Èyí tí ń wọlé, ẹ máa share, ẹ máa comment. Ẹ wọ́n ti wà nílé agodo pẹ̀lú mi. Ojú òpó tá a jù sí wọn, ojú òpó ń yarí pé òun ò ní gbé wọn wá. Ẹ àwa ní pé ò ní dójú tì wá, ẹ adójútì ni ọmọ, ẹ àníjó dójú tì wá. Á lọ fi ìpè tààràtà, á fi gbé ìyá wọlé. Ìyá, ojú òní tì yín, ẹ ní dààmú, ẹ ní dàrúkà lágbára Èdùmàrè. Ẹ bá ń káwọn èèyàn wa ti ń gbọ́ yín lé, kẹ́ dárúkọ yín fún wọn.
Ó dà o, gbogbo ẹ̀yin èèyàn mi nílé, mo kí yín o. Gbogbo ẹ̀yin èèyàn nílé lóko ní orílẹ̀-èdè Nàìjíríà, South Africa tí a ti gbé mi wọlé yìí, àti káàkiri gbogbo àgbáńlá yìí, mo kí yín. Orúkọ mi ní Ajíhìnrere Deborah Sẹ́màndé Ọ̀jàbà tí gbogbo èèyàn mọ̀ ní Gígò Gígò.
Á débi abala gígó, mo fẹ́ mọ̀ túmọ̀ rẹ̀ torí ẹ wò ó, ọlọ́mọdé yìí ó yọ ńgbà kọ́kọ́ sọ fún mi, mo ní à bó la ṣe pèlè nítorí Ọlọ́run kí mọ́mọ́ wa lọ pèpèkúpè lórí ètò ṣáàjẹ́ ń jẹ́ kó ní nǹkan fẹnu ara rẹ̀ sọ, kó bá lọ jẹ́ mi ní lọ sọ, kó bá lọ jẹ́ pé gìgò náà pé kí n bá lọ sọ pé gìgò ẹ kí n bá lọ pèpèkúpè, mo bá ní kí n farabalẹ̀ o, kí n jẹ́ fẹnu ara yín sọ. Ẹ bá ń dárúkọ lẹ́ẹ̀kan sí, ẹ bá ń dá lẹ́ẹ̀kan sí.
Ẹ mú ìwọ̀n ọ̀fẹ́ Ọlọ́run, Ajíhìnrere Deborah Sẹ́màndé Ọ̀jàbà tí gbogbo èèyàn ń pè ní Gígò Gígò.
Ibo lẹ ti rórúkọ gan? Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ bá ń ṣàlàyé rẹ̀. Ṣáṣe àgékù orúkọ ni àbẹ́ lọ yọ́ǹbì kan?
Mi ò yọ̀ǹbì kankan. Èdè ìlú mi ni Gígò yẹn, ó túmọ̀ sí ògo.
Ògo, èdè ògo ní, ògo ní.
Ẹ ṣẹ̀ṣẹ̀ Ẹ ṣẹ̀ṣẹ̀ ńlá ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ńlá ni.
Sí ògo.
Ó túbọ̀ sógo, glory.
Bẹ́ẹ̀ni sá.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ńlá ni. Ó yá ìyá, ẹ bá ń kí wọn léegun, ẹ já sáré lọ lé ká lọ kí wọn léegun, káwọn ará Ègùn mọ̀ pọ́mọ wọn ti wà lójú òpó lórílẹ̀‐èdè South Africa. Ó yá, ẹ gbé mi léegun, ẹ já lọ kí wọn léegun.
A máa rọra kí wọ́n wọ̀nba náà ni o, Ọlọ́run fún wa ṣe. Mẹ́ṣe lẹ́nu ọdọ́ mi lò ìkúdọ̀ léwé nù náà mi bá idó lálẹ́ kó tí ń dó jẹ́rìí náà nà pọ́ mi pọ́.
Ṣe ti ń gbẹ̀yìn ara tẹ́ wà léegun, ó yẹ yapa sójú òpó ètò, ẹ bẹ̀rẹ̀ sí ṣíà rẹ̀. Ọmọ yín ló ń bẹ lójú òpó ètò yìí o, ẹ máa fọmọ yín support o. Ṣe rí nísìnyìí, wọ́n ti wọlé sórílẹ̀-èdè South Africa internationally làwọn ìyá yìí, àwọn ìyá tẹ̀ wò yìí, ìràwọ̀ tí wọ́n ìràwọ̀ àgbáyé ni. Wọ́n ń gbọ́ yín Amẹ́ríkà, wọ́n ń gbọ́ yín London, wọ́n ń gbọ́ yín káàkiri igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ sì ní dààmú, ẹ ní dàrúkà. Ìyá, ẹja tabala bìkan mọ́, ẹ bá ń forin kan wọlé nísàn sójú òpó ètò káwọn èèyàn mọ̀ pé lórí ni mo gbé wá sójú òpó ètò.
Mi ò gbọ́ yín o.
Ẹ bá ń fi orin kan, ẹ bá ń forin kan wọlé sójú òpó ètò yìí kán mọ̀ pé olórin ni mo gbé wá sójú òpó.
Ṣé lára ilé tí mo fún yín nàbí kíkọ̀ọ̀kan anyone?
Ààrẹ ìtẹ́ fún mi náà dáa, kó ṣàtìjórin ti yín gangan, kó má jórin olórin.
Ó dáa. Gígó nápọ̀nà mi sọ́yà àwẹ̀ kó tó àzá lọ́nà pé. Gígó nápọ̀nà mi sọ́yà àwẹ̀ kó tó àzá lọ́nà pé. Gígó nápọ̀nà kúrò tí àwẹ̀ kó tó àzá lọ́nà pé. Gígó nápọ̀nà mi sọ́yà àwẹ̀ kó tó àzá lọ́nà pé. Wẹ́ẹ̀ níyẹn. Jésù wẹ̀rẹ̀ níyẹn. Wẹ̀rẹ̀ níyẹn. Jésù wẹ̀rẹ̀ níyẹn. Jálẹ̀ náà mọ̀mọ́ wẹ̀ wẹ̀kọ́dọ̀ ìsẹ́wé. Jálẹ̀ náà mọ̀mọ́ wẹ̀ wẹ̀kọ́dọ̀ ìsẹ́wé. Núdé pépé tẹ́dọ̀ jíjọ. Ọ̀nùdé pépé tẹ́dọ̀ jíjọ. Jésù gùn ẹ̀mí gbọ́dọ̀ tó. Ìgò náà pa náà Mẹ́sàyà wẹ̀kọ́dọ̀ àzá lọ́nà pé.
Ẹ ojú òní tì yín ìyá yìí, ìbàjẹ́ òní bá yín. Ẹ jẹ́ ń gbé yín lọ́nú abala kan tó ṣe pàtàkì. Ẹ bá ń ṣàlàyé ara yín. Ọmọ ìlú wo gangan ni yín? Ibo lẹ ti ń bọ̀? Kí ló tì yín dénú iṣẹ́ orin? Kí sì làwọn èèyàn ní mọ̀ nípa yín?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ọmọ bíbí ìpínlẹ̀ Èkó ni mí ní orílẹ̀-èdè Nàìjíríà, láti ìlú Badagry. Mo dẹ̀ tún tẹ̀dó wá torí pé ibi táwọn òbí mi tí wọ́n tẹ̀dó sí, àwọn bàbá ńlá mi tí wọ́n tẹ̀dó sí, wọ́n tẹ̀dó sí Akéré Àgàmàdé ní Ìpókíà ní Ogun State. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, kíkọ orin kì í ṣe àyàbá, kì í dẹ̀ ń ṣe pé ohun tó yẹ wípé ó kàn dé wùyàn téèyàn ráwọn nǹkan tó ń ṣe tó kàn dédé yàbá. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni, àti pé nǹkan tá a bá bíyàn mọ́ tí Ọlọ́run fi rán yàn, ó yàtọ̀ sí nǹkan tí èèyàn kàn yàbá. Mo lérò pé ẹ̀ ń gbọ́ mi ṣá.
Mò ń gbọ́ yín dáadáa, èmi àti tá a ti jọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, mò ń gbọ́ yín bí mò ń gbádùn yín bí èbó ṣe ń gbádùn tíì.
Mi ò rọ́jú yín lórí bí.
Èmi ń rí yín, ẹ má wọ̀rí. A wà pẹ̀lú yín digbí, ẹ bẹ̀ ń bẹ́ ní agodo, àwọn èèyàn ń gbò yín. Ó yẹ tẹ̀wájú.
Ó dáa. Mo ní nípa tí orin kíkọ, àti kékeré ni mo ti ń kọrin. Àgbà tí mo ti mọ́ra mi ni mo ti mọ̀ pé mo lẹ́bùn orin, mo dẹ̀ nífẹ̀ẹ́ sí àti máa kọrin láti kékeré. So àtìgbà yẹn náà ni àwọn òbí mi ti fi mí sínú ẹgbẹ́ akọrin tí mo ti ń kọ orin, tí mo ti ń ṣe onírúurú àfihàn nínú ìjọ Ọlọ́run nígbà yẹn. So nígbà tí Ọlọ́run dẹ̀ wá ní pé ká wá ṣe gangan, ká wá ní káwa náà dúró bíi band yẹn, jẹ́ bíi ọdún kẹjọ ẹ̀ la wà yí báyìí. Ọdún kẹjọ la wà yí báyìí, tá a bá gbé June la máa ṣe 8 year anniversary. Tá a dálẹ̀ gangan tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú band mi. So ó jẹ́ nǹkan tí mo rí wípé ohun tí Ọlọ́run tó dá mi fún lélẹ̀, ohun tí ó dá mi fún lélẹ̀, torí ó ní onírúurú ìrírí tí mo ti rí tí mo fọ̀ pé lóòótọ́ lóòótọ́ ohun tí Ọlọ́run dá mi fún lélẹ̀.
Ó ní onírúurú ìrírí tẹ́ ẹ ti rí tẹ́yìn fúnra yín sì fi mọ̀ pé lóòótọ́ ntọ́lọ́run dá yín fún lélẹ́yìí.
Ìyá, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Inú mi ń dùn fáwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mú jáde. Ẹ jẹ́ ọ̀kan lára àwọn ògbóǹtarìgì olórin tí orin wọn tó sì làmìlaaka. Ẹ sọ̀rọ̀ kan nísìn, ẹ sọ pé ńgbà tẹ́ ti dára yín mọ̀ bí èèyàn lẹ ti bẹ̀rẹ̀ sí kọ orin, tórin sì ti rọ̀ yín lọ́rùn láti máa kọ. Ọdún kẹjọ rèé tẹ́ ti wà nínú iṣẹ́ yìí wípé ẹ̀ ń kọ́ professionally bí àṣà àwọn olóyìnbó. Ẹ má bínú, wọ́n máa sọ léèbó lẹ́kọ̀ọ̀kan torí àwọn kan ń wò yín, wọ́n ń wò yín láti orílẹ̀-èdè Brazil. Mary Bowman is watching from Jamaica. Thank you very much. I have my guest in the studio that we are having conversation together. Unfortunately, we'll not be able to see her voice, her face, but we can hear her clearly. She's just telling us about where she's coming from. She's from Badagry in Lagos, but originally she's from Ipoya in Ogun State, Nigeria. She's doing very well, and she's one of the great people that we respect. Her music career have cut across. She have ministered in many platforms, and to the glory of God, she have released a lot of albums. She's celebrating 8 years on stage this year. And the reason why we are putting her on the spotlight is that one, her music is different, and the kind of style of music she's dishing out is superb. And that is why we are putting her on the spotlight. We are going to be playing some of her music as well, and we'll be talking about her journey, her life experience, ups and downs, and the beauty and the uglies and stuff like that. We'll be having that conversation on the African Portal Radio. But remember, the African Portal is your home of entertainment, and this is fully supported by Labos. Labos is the only company when you want to send things across the globe. Labos is the only place. So Labos pay for this program for us to make sure that you start your weekend in a very high tune. And that is why we are dishing it out, and we get a lot of musicians to be part of this show too. Let us start our weekend in a very beautiful, lovely way. So thank you very much for the pleasure of your time. We really appreciate it. Keep watching it, keep sharing it. It's happening raw on the African Portal here in Pretoria, South Africa. The more you share, the more this show will go viral. Please keep on sharing it. Thank you very much, everyone. We're watching us in Badagry. We greet, we salute everyone in Badagry. In Lagos, we greet, we salute everyone in Nigeria. In America, we greet and we salute. Let me take time to greet everybody around the world. In South Africa, Dumela, Ashe, Moloi, in English-speaking country, hello, in French-speaking country, bonjour to everyone all over the world, no matter what the time is on your side, we greet and we salute. In Northern Africa and there is some rest part of the world, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. And to all the Muslim brother and sister, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. In East Africa, Habari za, welcome to the African Portal Radio. This is African Voice, fully paid for by Labos. Labos is the only company when you want to send things across the globe. Labos, under the leadership of Olabode Ayegbusi, Bode Cargo. Please keep sharing it, keep watching it. It's happening raw on the African Portal Radio TV International. Thank you very much. We really appreciate it. It's going to be a lovely, beautiful hour here. It's night here in Pretoria, South Africa. In Nigeria, it's about 8, 8:30 in Nigeria. It's 9:30 here in South Africa. Ma, thank you very much for your time. Ẹ̀yin tí ń gbọ́ wá nílẹ̀ Yorùbá, ojú òní tì yín, ìbàjẹ́ ò mà ní bá yín. Ẹ ní ṣubú dànù, káró dìmọ́ṣọ, káró ṣọmọ dì í, kí dì í kó mọ́ ti gbófo náà ni. Ó ń ṣẹlẹ̀ nílé agodo yìí, à ń là á, ó ń dún, ó ń dùn, ó ń dún dún dún. Ìyá tí ń bẹ lójú òpó ètò yìí, ọmọ Bàdágìrì ni wọ́n. Ẹ rí orin Bàdágìrì náà ti fi ń dá wa lára yá látẹ̀ẹ̀kan lórí ètò yìí hàn. Á sì mọ gbé orin wọn síta sí. Ìyá, ẹ já sáré wọlé sórí àtàgbé ètò yìí, ká sáré lo ìṣẹ́jú 30 minutes tó kù yìí ká fi ṣe àwọn nǹkan tó ṣe pàtàkì nípa ìrìn àjò yín nínú iṣẹ́ orin. Ẹ bá sáré sọ fáwọn èèyàn wa, tá a bá ní ká kà ní méní méjì mẹ́ta, yóò ti tó àwọn orin mélòó tẹ́ ẹ ti gbé ta? Èwo gan-an ló sọ yín dìlú mọ̀ká tó wá di Deborah lọ́tún, Deborah lósì, ògo ọmọ ológo yìí, òun náà ń sọ̀rọ̀ rẹ̀ ẹ̀ kó wá tó wá di pé wọ́n ń pè yín lọ́tún, wọ́n ń pè yín lósì? Ẹ bá ń jáwọn èèyàn sí gígó lẹ́pẹ́ ẹni gígo ògo gígo.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ̀yin lẹ nígbà tí dìlú mọ̀ọ́ká, so àdẹ̀gbá bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run Dìlú mọ̀ọ́ká.
Ẹ ti dìlú mọ̀ọ́ká.
Ó ti di káàkiri gbogbo àgbáyé báyìí lórúkọ Jésù.
Ó ti jára wọ̀.
Orin fọ́nrán àkọ́kọ́ ní album àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, òun náà ni orin yẹn wà ní òkú pè ní New Name ní àkórí ẹ̀.
Òun náà sì ni album kan tí mo ṣe, ṣùgbọ́n ní ìta ń pè ní singles lóríṣiríṣi nílẹ̀, tó yẹ wípé album kejì ṣẹ̀ṣẹ̀ máa jáde láìpẹ́ yìí ni. Ṣe mọ̀ pé kì í ṣe nǹkan tá a lè máa fi wùrùwùrù ṣe pé bóyá mo kàn fẹ́ rọgbọ́n ti ṣe àbúrò farabalẹ̀ láti gbé nǹkan tó tún jọjú jáde. Èèyàn kan gbọ́dọ̀ kọ́kọ́ gbé nǹkan jáde tí gbogbo ayé nífẹ̀ẹ́ sí, kó wá ṣe nǹkan míì, kó wá drop sí bálùtà àkọ́kọ́. So ìyẹn ló jẹ́ ká máa take time wa. Mo ti ní àwọn onírúurú singles míì tó ti wà ńlẹ̀, Adéògo ti wà ńlẹ̀, Májẹ̀mú Ẹ̀gátọ́jì ti wà ńlẹ̀. Àwọn onírúurú singles míì ti wà ńlẹ̀ tó yẹ pé láìpẹ́ máa di ọmọ àti odidi. Ṣùgbọ́n ní album mi kan tó ti wà ń tà, ẹyọ kan ṣì ní new name yẹn tí kìkò wà ní inú ẹ̀. So kò yẹn ó wà lára àwọn tracks ní nínú album mi àkọ́kọ́. Ṣọ́ mi, ìkan lára àwọn tracks ni inú ẹ̀ náà ni Jésù ló ṣe mí lólè o tí mo fi dúpẹ́ náà fún. Jésù ló ṣe mí lólè o tí mo fi mi dúpẹ́ náà fún. Ọ̀kànlẹ̀ fún mi mo lé ẹgbẹ́, mo wá dúpẹ́ náà fún wọn. Jésù ló ṣe mí lólè o tí mo fi mi dúpẹ́ náà fún. Inú track ìgò yẹn ni ìyẹn náà wà. Ìyẹn jẹ́ torí nígbà tí mo máa parí àwo orin yẹn, mi mọ̀ pé ìyẹn gangan ni ó máa gbé jáde táwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí gan. So ó ní track kan bẹ̀, orúkọ tuntun nínú ìyẹn lèmi nífẹ̀ẹ́ sí gbàdágbà tí mo fi sọ orúkọ album yẹn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tó jẹ́ wípé eléyìí gangan gangan làwọn èèyàn wá tẹ́wọ́ gbà tó fi kíkọ́ wá sọ wá lórúkọ yẹn gangan fi jẹ́ Gígò.
Wípé ọ̀tọ̀ ní nǹkan táyìn tiẹ̀ ní lọ́kàn pé ẹ ṣàjẹ́ fún lákọ̀ọ́lé torí mi fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n gbò déta tán tó dọ́wọ́ àwọn èèyàn, làwọn èèyàn bá ní pé ń wo Gìgó yìí gan làwọn ó gbà, èyí tí ń jẹ́ ògo. Ẹ mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ ògo, ògo jẹ́ ohun tó lágbára. Ẹ mọ̀ pé ògo tẹ̀yìn gbé dání, ògo àgbáyé ni. Bàbá kan ń wò yín láti orílẹ̀-èdè Ireland ní Dublin. Wọ́n ń wò yín láti bẹ̀. Wọ́n ní, "Good evening here from Dublin." Hey, ṣé ara àwọn ọba tí mò ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n ń pò ní the Marshal. Kọ́kọ́rọ́ pé à ń gbóhùnsáfẹ́fẹ́ àbá ń gbé eléré lárugẹ, àpò wọn lọ́lọ́run kò sí. Ṣé kí wọ́n sọ fún yín pé orin yín ti di international? Ṣé ara àwọn tó ń wò yín lórí ètò yìí, àwọn èèyàn ńlá, àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n. Ẹ bàbá, ojú òní tì yín, the Marshal, ẹ ní dààmú lágbára Èdùmàrè, àjọṣe wo ò ní dojúrú ẹ lágbára Èdùmàrè. Ẹ má bá ń ṣíà ètò yìí, ẹ má bá ń dáńtà lógúnlógún, ẹ má bá ń dáńtà lọ́pọ̀lọpọ̀. Ó ń ṣẹlẹ̀ nílé agodo kan ṣoṣo, The African Portal Radio nílùú Pretoria lórílẹ̀‐èdè South Africa. Ìyá, ojú òní tì yín, àjọṣe wo ò ní dojúrú lágbára Èdùmàrè. Ẹ ní pé Gìgó ló wá gborí, ló bá di pọ́n bẹ̀rẹ̀ sí pè yín lórúkọ, ló bá di pé Gìgó lọ́tún, Gìgó lósì, ẹni alẹ́ bá jáde Gìgó ni. Wọ́n ti ẹ̀sẹ̀ pé bẹ́ẹ̀ bá wà ní odò ọ̀pọ̀nù mọ́tò báyìí làwọn èèyàn mọ̀ pé Gìgó, Gìgó, Gìgó lọ́tún, Gìgó. Mo ní o kò sí wàhálà, àwọn ò gbé wọn lórí ètò, àjọ ṣàlàyé, wọn ó ṣàlàyé rẹ̀ fún wa. Ìyá, ẹ jẹ́ ń tabala abìkan mọ̀. Kí ni àwọn nǹkan tí ẹ lè sọ wípé ẹ rí nígbà tí ẹ ń po orin pọ̀ tó sì jẹ́ kí ẹ gbé orin jáde? Ọ̀rọ̀ wo ló wà nínú orin? Kí sì nǹkan ọgbọ́n tẹ fẹ́ káwọn èèyàn kọ́nu rẹ̀, àbí kí ni ìmísí tẹ gbà tẹ fi gbé orin jáde?
Ẹ orí òfin Ọlọ́run ní sà, gẹ́gẹ́ bí mo ṣe kọ́kọ́ sọ. Ẹ̀kọ́ ọ̀rọ̀ tó wà nínú orin yìí, ó ní ṣe pẹ̀lú pé ohunkóhun tí mo lè máa là kọjá síbẹ̀, màá máa fi ògo fún Ọlọ́run ni. Aláìnkan sọ ń bẹ̀rẹ̀ pé níbi pẹ́pẹ́ jáde òjijì Jésù gòwẹ̀ mi bá tuntun. Nǹkan kí nǹkan tó bá wù kí n lè máa là kọjá, màá máa fi ògo fún mi. Kó tó di pé ọjọ́ ayọ̀ mi yẹn máa dé, torí pé ó dá mi lójú pé ó máa dé, màá máa yìn ín lógo torí mo mọ̀ pé ọjọ́ ayọ̀ máa dé, òun dẹ̀ ló lè ṣe.
Ìyá.
Nǹkan pàtó tí mo rí pé.
Ìyá, ẹ má bínú, ẹ má bínú, ẹ ti sọ̀rọ̀ padà ẹ̀yìn. Ọjọ́ ayọ̀ yín ti dé. Ẹ sọ pé ọjọ́ ayọ̀ mi ti dé. Ṣé rí bí ẹ bá dé yìí, ẹ ti wà lórí the African Portal, a ti já, a ti já ta, ó ti dàjà àbálẹ̀. Ẹ wo, ẹ bá ti sọ fáwọn èèyàn, máa sọ fún pé ọjọ́ ayọ̀ yín ti dé, ọjọ́ ayọ̀ ti yín ó ti dé, ilẹ̀kùn ẹ̀ sí ṣí. Àwọn ilẹ̀kùn ògo bẹ̀rẹ̀ sí ṣí, àwọn ilẹ̀kùn orílẹ̀-èdè ó bẹ̀rẹ̀ sí ṣí, àwọn ilẹ̀kùn ilé ọba ó bẹ̀rẹ̀ sí ṣí, ohùn yín yóò bẹ̀rẹ̀ sí làkà gbogbo àgbáńlá ayé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbọ́ yín káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wàá di kò ṣeé má ní. Ẹ mọ̀ pé nǹkan kan wà tó máa ń pè kò ṣeé má ní, kò ṣeé má ní, tó jẹ́ pé tó bá fẹ́ ṣe nǹkan, ẹ̀yin ni wọ́n ó pè.
Kò sí wọ́n fẹ́ ṣe nǹkan l'Amẹ́ríkà, ẹ̀yin ni wọ́n ó pè, kò ṣeé má ní. Irú ògo tó lọ gbé fún Ìyá Bọ́lá rẹ, ẹ wò Ìyá Bọ́lá rẹ o, ṣé ẹ mọ ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn ògo bí ògo dọ́là, àwọn ògo tó jẹ́ wípé báwọn ìyá bá ṣe sínú máikrófóònù, àwọn èèyàn ó rà á. Báwọn ìyá bá ṣe àwọn èèyàn ó rà á. Irú àwọn ògo tá à ń sọnù, ògo tó jẹ́ pé àwọn èèyàn ò ní sọ pé àkíní ń wí, tó pé bẹ́ẹ̀ bá ṣe sọ̀rọ̀ báyìí, gbogbo ayé ni ó gbà tìyín lágbára Èdùmàrè. Ojú òní tìyín. Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àmín. Níbo la bá dé báyìí?
Ibi ẹ bá dé náà níbi tí ẹ ń ṣàlàyé nípa nǹkan tó jẹ́ kẹ́ ẹ gbórin ń ta.
Orí ọ̀fẹ́ ni, pàápàá lórí ti Jésù ló ṣe mí lóore yẹn. Ẹ nítorí pé àwọn ọpẹ́ wà tó wípé ó lè ṣòro láti dá fẹ́yàn ní àkókò yẹn pé nínú ipò tó wà yìí tó o dẹ̀ sí ní àwọn yẹn kọjá, o ò tí ì rí nǹkan kan yẹn, ṣùgbọ́n a fẹ́ dúpẹ́ nítorí wípé a mọ̀ pé ọba tó lè ṣe ní nǹkan tí mò ń tà ṣàlàyé nìyẹn. A mọ̀ pé bá a ṣe ń dúpẹ́ yìí, tá à ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé a dúpẹ́ lọ́wọ́ yìí o, ọba àwọn ọba, torí pé a mọ̀ pé n tí à ń béèrè tí ò ti tẹ̀lé wa lọ́wọ́ yìí, ọwọ́ yìí náà ló kúkú wà náà lẹ́kọ̀ọ́ ṣe làṣẹ. À ń fi ọpẹ́, a fi ń gba ire, a tún fi ń túbọ̀ yílẹ̀kùn túbọ̀ lè ṣí fún wa sí dáadáa ni èyí a ṣe ń dúpẹ́ yẹn. Orí ọ̀fẹ́ ni, ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run dẹ̀ ni. Ẹ pàápàá ọ̀pọ̀lọpọ̀ mo ní nínú most of àwọn tracks mi yẹn jẹ́ pé ìmísí yẹn fúnra tó náà fún mi gangan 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 fúnra mi, tí mo mọ̀ pé ẹni kan lè sọ pé orin òun ni. Ṣùgbọ́n orin Gìgò yìí, Jésù ló ṣe mí lóore tó wà ń bẹ̀ yẹn, orin ìmísí yẹn gangan fúnra rẹ̀ ni wọ́n ló fún mi. Orin Gìgò yìí, orin Gìgò yẹn ó ti wà tipẹ́. Orin Gìgò yẹn ti wà tipẹ́ nígbà tí mò ń gbọ́njú, torí bàbá mi kan lára àwọn gbajúgbajà olórin bíbá ó pè mí jọ kan, ó láti gbà tóun ti rí ní bí over 30 years ago tó máa ń gbọ́ ń gbà yẹn church bí kápọ̀ máa kọ́, ó lóun ò rí ìtumọ̀ sí, òun ò dẹ̀ rí ìmísí náà bí ìgbà tóun yẹ̀ gbọ́ yìí ṣe mọ́. So èmi kàn bí kí tó dípẹ́ àti ẹ̀bẹ̀rẹ̀ band gangan rárá, mo kàn nífẹ̀ẹ́ sí pé kí n ṣe something traditional ní church, pé àwọn tó wá láti òkè ọya lọ́hùn yẹn ní ìjọba, wọn máa ń dìde gbé mọ́tò wá, wọn kóra wọn wá rẹpẹtẹ, wọn máa ṣe traditional something wọn, àwọn Haúsá ṣe àyìnbó àṣẹ wọn ni àtẹ̀wá ń bíbà ẹ̀. Àwọn òṣèlè inú mi máa ń dùn pé ká tẹ̀ ṣe nǹkan kan bíi ti àṣà, ká fi gbé Ọlọ́run lárugẹ. Ok, bẹ́ẹ̀ náà ṣe kó àwọn èèyàn jọ nìyẹn pé lọ́jọ́ yẹn pé ó yá, àwọn tí ò tiẹ̀ gbé mi rárá, wọn ní jẹ́ kọ́ yín ní orin kan. Wọ́n á rò pé níbo láti fẹ́ kọ́ wọn. Ibi tí mo ti ń meditate lórí ibi tí mo sùn sí, ibẹ̀ ni mo ti wọ́n ti ń kọrin yìí fún mi létí mi nínú ilé dáadáa, wọ́n ti ń kọ́ fún mi, wọ́n kọ́ fún mi, wọ́n kọ́ fún mi. So bẹ́ẹ̀ mi náà ṣe wá kọ́, wọ́n á rí pé èmi sì yẹn ó yàtọ̀ sí bí mo ṣe máa ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n kọrin yẹn fún mi, ká múri mú mo ṣáà kọ́, mo wá fi ti tèmi náà mọ́ èyí ìgò yẹn. Mo wá kọ́ àwọn ọmọ yẹn, àwa ṣe lọ present ẹ̀. Bá ṣe present ẹ̀ ńjọ́ yẹn, mo lè sọ pé òun ló ṣílẹ̀kùn pé mo fi dá band lẹ̀, òun ló ṣílẹ̀kùn yẹn. Lẹ́yìn ìyẹn ni mo wá bẹ̀rẹ̀ sí ní ìrírí pé èmi náà lórí ọ̀fẹ́. So tí bá wá di pé mo gbọ́dọ̀ máa ṣe wá máa ní pé mo lẹ́bùn yìí, bí mo pé mo láwọn ẹ̀bùn kan tẹ́lẹ̀, máa ṣe wá máa rí pé mo lẹ́bùn yìí, máa jókòó, máa ṣe máa rí pé wọ́n ń kọ́ mi lórí, máa receive different new songs tí mi ò tẹ́mi kan gbọ́ orílẹ̀ ayé mi, máa receive new songs, you understand? So ó lè jẹ́ pàtó ilé tí mo wá gbámú tó yẹ pé ó ń dùn mọ́ mi gan, bó ṣe jẹ́ torí mo like èdè, mo dẹ̀ like àṣà mi gan. Mi ò ń ṣe ẹni tó yẹ pé màá máa ta àṣà mi nù. Ó lè jẹ́ pé mi ò gbọ́ jinlẹ̀ jinlẹ̀ dáadáa torí pé màmá mi ò kì í ṣe láti bẹ̀ yẹn, so èdè ìyá mi ló ṣe kìíní jù bọ̀ tó wọ́n èdè mo fẹ́ràn èdè yẹn gan. So níwọ̀nba ìwọ̀nba tí mo bá ti mú inú track mi tí mo tún ṣe jáde ń sìn fún ara mi mọ́ ló fún mi ní mi sí ìyẹn gangan gangan ni mo nìyẹn. So mo kọ́, mo dẹ̀ tí wá interpret ẹ̀ náà ní Yorùbá sínú ẹ̀. Ìyẹn nínú ilé ìtọ́sí fẹ́ tún jáde ń sìn.
Ètò ẹ̀ṣẹ̀ ń jáde tẹ́ ń pòpọ̀ lọ́wọ́ báyìí.
Ẹ̀wọ̀n ẹ̀gá tó ṣe jáde, fídíò ẹ̀ máa tó jáde ń sìn, but audio ẹ̀ ti wà ń ta. Fídíò ẹ̀ máa tó jáde láìpẹ́ yìí. Then àwọn Yorùbá náà wà lónìrànràn tí ẹ̀mí mímọ́ dídì fún mi, tí wọ́n dídì fún mi, tí mo fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́, ẹni tọ́lọ́run bá pè tó bá fún ní orí ọ̀fẹ́ yìí, ó kàn máa ń nílò pé kó o mọ̀ pé ó ní orí ọ̀fẹ́ yẹn. Tó o bá mọ̀ kó o ní irú orí ọ̀fẹ́ báyìí, yàtọ̀ sí pé bí mo ti ń kọrin láti kékeré, mo ti ń Wọ́n ń kọrin láti kí ẹ̀ wọ́n ń kọ́ mi lórí ni à ń present, but pé mi kọ́kọ́ ní orí ọ̀fẹ́ láti ní ìmísí láti gbórí jáde, orin tuntun jáde, láti gbé káwọn èèyàn dẹ̀ tẹ́wọ́ gbà. Mo yìí wá ń rí láìsí nípa ọlẹ́kùn yìí àti èmi náà ṣe máa wá fọkàn sí i pé màá ṣe máa tún máa fi àdúrà sí pé kó lọ́run túbọ̀ fún mi ní orí ọ̀fẹ́ sí ló ń jẹ́ kí túbọ̀ máa gba onírúurú onírúurú orin tí wọ́n pọ̀ lẹ́rẹ̀pẹ̀tẹ̀.
Ó dá ìyá, ẹ má bínú, ẹnìkan ń wò yín láti Johannesburg, Ọlábànjọ Abdulrahman, ó ń wò yín láti Johannesburg. Wọ́n ń gbóṣùbà bàbà fún yín pé ẹ káàbọ̀ sórí The African Portal. Ọ̀kan lára àwọn agbóhùnsáfẹ́fẹ́ náà ni wọ́n ní olè agodo wa. Ẹ ojú òní tì yín, bàbá wa Ọlábànjọ, ẹ adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ yín. Ìyá, ẹja sáré sẹ́tọ́mu, ẹja sáré gbómi, ká sáré sẹ́ omi mu, ká sáré lọ sábala ojú ọjà, ká sáré lọ gbọ́ díẹ̀ lábala ojú ọjà, ká tó máa tẹ̀wájú pẹ̀lú ètò ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú yín. Ṣùgbọ́n inú mi ń dùn fún àwọn nǹkan tẹ́ ẹ̀ mú jáde, pàápàá nípa àwọn orin yín o. Ẹ jẹ́ sáré lọ sábala ojú ọjà, à ń bọ̀ àti ìdènà. Èyí tí wò wá ní gbogbo àgbáláyé, àdúpẹ́ àdúpẹ́ pé òkun. Ẹ má jì kúrò lórí rẹ̀, ẹ jókòó bẹ̀, ẹ jájọ máa ṣe. Ẹ yá sáré lọ sọ́dọ̀ Labos, ká lọ gbọ́ látọ̀dọ̀ wọn, ká gbọ́ nǹkan tí iléeṣẹ́ Labos tí wọ́n ní fún wa. Ẹ mọ̀ pé iléeṣẹ́ kan ṣoṣo tá a lè fògùn ẹ̀gbárí fún yín nù tó bá di pé ẹ fẹ́ fẹ́rù ránṣẹ́ káàkiri àgbáńlá ayé, Labos náà nìkan ni àwa lè fi ògùn rẹ̀ gbárí fún yín. Ẹ já sáré wọlé iléeṣẹ́ wọn, ká sáré lọ gbọ́ láti ọ̀dọ̀ wọn.
Here come a good news to everyone listening to us. This is the African Portal, sponsored by Labos. Labos is the only company we can recommend to you. They have a branch in Nigeria. Bollard Service Logistics Solution Limited is in Lagos, Nigeria. Labos have give us another beautiful opportunity to everyone that watch our program on the African Portal Radio. Every Friday, you will stand a chance to win a different airtime, airtime that you can enjoy to make calls or data that you can use to connect with us. So join us tomorrow, every Friday. Join us, you will enjoy. God bless you. Labos is home for all. For further information, call Labos on 012 341 0601. God bless you.
Ojú òní tí àjò ní bá wa. Labọ́ọ̀sì náà nù, wọ́n tún ní ẹ̀ka lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ka wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ní Bọ́lá Logistic. Ẹ máa pè wọ́n, wọ́n wà ní 30 Adékúnlé Akálà Ìràwọ̀, Adékúnlé Akálà Street, off Fatai Ìràwọ̀, Ajao Estate, International Airport Junction, Lagos, Nigeria. Òun náà ni wọ́n wà. Ẹ lè pọ̀ sójú òpó, àwọn ojú òpó tẹ́lẹ̀ pè wọ́n sí o +27 123410601 àbí +27 735805333 àbí +2348134487138. Ẹ òun náà làwọn ojú òpó tẹ́lẹ̀ máa pè wọ́n sí. Ẹ jẹ́ sáré jẹ̀gbádùn lára orin ìyá yìí ká tó máa tẹ̀wájú lójú àtàgbé ètò yìí. Ẹ jẹ́ sáré jẹ̀gbádùn lára orin wọn, ká gbádùn orin wọn fún sáà díẹ̀ ká tó máa tẹ̀wájú. Gbogbo ẹ̀yà ara Bàdágìrì, ọmọ yín ní ń bẹ lójú òpó, ẹ̀yà lójú òpó ìkẹjà jọmọ jẹ̀gbádùn rẹ̀. Ẹ̀yin náà wẹ̀wọ̀ Ọlọ́run lára wọn, ẹwẹnu lẹ̀ ẹwẹnu ọkọ. Àwọn ìyá yìí, orí ń gbénu wọn ni. Orílẹ̀-èdè Bàdágìrì, ẹ̀wọ̀n orílẹ̀-èdè náà ní Bàdágìrì, orílẹ̀-èdè Bàdágìrì náà ti wá. Wọ́n ń ṣe ọmọ Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè Bàdágìrì ni wọ́n. Wọ́n ń dùn lójú agbágbé ètò yìí. Orin wọn ní ẹbí jẹ̀gbádùn díẹ̀ ká tó máa tẹ̀wájú. Ẹ ní dààmú, ẹ ní dàrúkà gbọ̀nyìn tí ń wọlé sójú òpó ètò yìí lágbára Èdùmàrè àti jẹ́ àti mú yín kò ní jẹ́ tó lọ. Gígó ó náà ni orúkọ ìyá yìí, Gígó, orúkọ àpèlé wọn ni. Lágbára Èdùmàrè gbọ́n tí ń wọlé ní gbogbo ìlú, ní gbogbo ilẹ̀, níbi tọ́wọ́ jẹ́ ètò yìí jáde pátápátá láti kíyín, akíyín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, akíyín tológun tológun. Ojú kìí tọjọ́, ojú òní tì yín, ẹ̀ ní dààmú, ẹ̀ sì ní di àrùká lágbára Èdùmàrè. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ máa share, ẹ máa comment, ẹ máa data. Ẹ rántí pé Labos, àwọn náà sanwó, àwọn náà ní ká máa fi òpin ọ̀sẹ̀ ká jẹ́ kí ọjọ́ Jímọ̀ yín kó máa ládùn, kó máa lórí yín. Ẹ alẹ́ ẹjọ́ Jímọ̀ rèé lórí The African Portal, yóò dùn gbọ́ngbọ́n, yóò kàn sí. Ẹ gbádùn orin ìyá yìí ká tó máa wọlé sójú àtàgbé ètò yìí lọ.
Eba! Ló ṣe mí lóore o, tí mo fi dúpẹ́ náà fún. Thanks to everyone joining us. Happening raw here. You know, the African Portal will promote African language and African rhythm. Is coming to you from the African Portal. This is Deborah Semade Ochaba is giving it raw. Gigo, Gigo means glory. That is a lovely song that you are listening to on the African Portal Radio TV International. If you are listening to us in America, in England, no matter where you are, share, like, comment, and thanks to everyone joining us. We really appreciate it. Mary Bowman, all the way from Jamaica. Thank you very, very much. Keep sharing it. Olabanjo from Johannesburg. Thank you very, very much. Dimasha, all the way from Highland, Dublin, thank you very, very much. Keep sharing it. It's happening raw on the African Portal Radio TV International. A song is on the spotlight on this hour. Please enjoy, dance to it. Let's enjoy. This is African Beat. It's coming to you. You know, your Friday began from here. Labos is the company that pay for this and that tell us that we should make sure you start your weekend in a very high tempo. And that is why we put it to the late in the day so that you can have a relaxing time as you are going to bed. Enjoy this. Tó jẹ́ yín náà lóore. Ó ṣe mí. Ṣe mí. Ṣe lọ́wọ́ rẹ̀. Lọ́wọ́ rẹ̀. Hey. Ẹ̀wẹ̀ yá ọ̀run lọ. Hey. Hey. Hey, ẹ mọ̀lú. Hey. I'm learning here. This is coming to you raw from the African Portal, all the way from the Badagry. Is coming raw. This is from Idaomi. Oh, thank you very much. It's the lovely, beautiful time. The African Portal is home for all. All the language, all the dialect is welcome on the African Portal. Let me quickly, I'm feeling tempted with this song. I'm falling in love with this song. I enjoy it. Hey. Hey. Àwọn gbala mi máa fi yọ̀. Hey.
Ìwọ lọ́lọ́run mi, gbogbo ara mi ni màá fi kì ọ́. Jèhófà Mẹ́sáyà mi, gbogbo ara mi ni màá fi kì ọ́. Ìwọ lọ́lọ́run mi.
You very much, everyone joining us. It's a lovely, beautiful time here in the studio. I'm really enjoying myself. My weekend began from here. Let's quickly get our guest into the line. Let's quickly hear from her. I'm enjoying those song. It's coming to you raw from the African Portal. Èyí tí ń gbọ́ wálẹ̀ Yorùbá ẹ̀ ní dààmú. Ojú òní tì yín, ọkọ̀ tí ń gbé lọ, ó ti dànù sí yìí. Ẹ̀yin náà gbọ́ àwọn orin, ẹ gbọ́ àwọn èdè láti orílẹ̀-èdè, láti àwọn orílẹ̀-èdè. Ẹ máa gbọ́ àwọn oríṣiríṣi èdè, ẹ máa gbọ́ àwọn oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ń fúnni lọ́gbọ́n. Ẹ bó ṣe ń yin Ọlọ́run ní àwọn èdè torí èèyàn sì ń wú, orí Ọlọ́run gan ń wú. Ah, ìyá yìí, ojú ò mọ̀ ní tìyìn. Ìyá, ọkọ̀ orin yìí yìí, ó ti dá nǹkan lẹ̀ nílé agodo, ó ti dá nǹkan lẹ̀ nílé agodo. Àwọn èèyàn ti fẹ́ jó ṣeré àwọn léṣe lólé agodo. Wọ́n ní mọ́ stop orin kí n máa kọ́ lọ ni. Ẹ ní dààmú ìyá. Ẹ já sáré tabala àbíkan wò ó, àkókò wa ti ń sáré, ìṣẹ́jú tá a ní òpó mọ́ lójú òpó ètò yìí. Ìyá, àwọn wo ló dàbí àwòkọ́ṣe tẹ́ ń wò nígbà tẹ́ ń bẹ̀rẹ̀ nu iṣẹ́ orin? Àwọn wo lẹ̀ ń wò wájú tí rètí ń sọ fún yín pé ọjọ́ ọ̀la orin ó dùn?
Ṣé ẹ gbọ́ mi?
Mò ń gbọ́ yín kétékété, mò ń gbọ́ yín kétékété.
Ok, àwọn kan wà nínú àgbẹ̀, kò sí bí èèyàn ṣe máa wà náà tí ò ní lẹ́ni tó nífẹ̀ẹ́ sí. Nínú iṣẹ́ tí èèyàn bá yàn láàyò, aláwọn kankan tó ń wò tó nífẹ̀ẹ́ sí wọn pé àwọn nìyí, mo nífẹ̀ẹ́ sí wọn, wọ́n ń ṣe dáadáa. Lára wọn ni ìyá Bọ́lá rẹ̀, màmá, mo nífẹ̀ẹ́ sí wọn. Wọ́n ti jẹ́ lára àwọn àwòkọ́ṣe tí mo máa ń wò pé mo nífẹ̀ẹ́ sí àgbékalẹ̀ wọn, mo nífẹ̀ẹ́ sí ohun gbogbo ń pa wọn. Lára wọn náà ni àǹtí mi dáadáa, àǹtí Tọ́pẹ́ Àlàbí, àti ọ̀pọ̀ bẹ́ẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí. Mo nífẹ̀ẹ́ sí sister mi Esther Ìgbẹ́kẹ̀lé. Àwọn mo nífẹ̀ẹ́ sí wọn. Ọ̀pọ̀ bẹ́ẹ̀ tí mo nífẹ̀ẹ́ sí dáadáa, ṣùgbọ́n àwọn tí mo yàn láàyò jù, tí mo máa ń wò jù ni àwọn màmá Bọ́lá rẹ̀ àti Tọ́pẹ́ Àlàbí, Bísí Alá, àǹtí mi Bísí Aláwìyé, Bísí Aláwìyé Àlùkò. Nífẹ̀ẹ́ sí àgbékalẹ̀ tàwọn náà dáadáa, mo nífẹ̀ẹ́ sí wọn.
Ó dáa ìyá, ẹ jẹ́ tabala bìkan mu, ẹ jẹ́ tabala bìkan mu. Kí làwọn ìpèníjà tó dojú kọ yín? Torí ọ̀nà táyé ń gbà, ọ̀nà táyé
Lára àwọn ọkùnrin tó nífẹ̀ẹ́ sí o.
Ah, ẹ lè dárúkọ wọn tán.
Àwọn obìnrin, mo gbọ́dọ̀ Dáre Melody.
Wọ́n pọ̀, Ẹ lè dárúkọ wọn tán, wọ́n pọ̀ rẹpẹtẹ, gbogbo wọn náà mọ̀ pé nífẹ̀ẹ́ sáwọn.
Mo nífẹ̀ẹ́ sí àgbékalẹ̀ orin.
Ẹ jẹ́ ń tabala bìkan mu ìyá, kí làwọn ìpèníjà tó dojúkọ yín? Torí orin tí yín yàtọ̀ gédégédé, ẹ̀yin ń kọrin, ẹ̀ ń kọ́ pẹ̀lú èdè yín, ẹ sì ń gbé àṣà ilẹ̀ yín, ẹ̀ ń gbé lárugẹ. Kí làwọn ìdojúkọ tó dojúkọ yín nígbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ṣe orin?
Ìdojúkọ mi,
Challenges.
Well, kò sí nǹkan tó wà téèyàn ní ní.
The challenges you face, Probably people accept you, they accept your way of music, and what are the challenges that you face? I mean, when you start this career?
All right. All right. I should say in acceptance, I should say glory be to God for that. That people really accepted me the way I was, and it was an eye opener for me that people really even loved me singing the language even most. So there's no how I get to minister in any concert, in any program. After ministry in all different languages, I've not sung my own language. They will be shouting that language. So I know that I want to say that that acceptance is very, very high, and I really do appreciate God for that. But as a singer and as a song minister, I want to say that the challenges that I must say is generalized challenges. Coming together as a band, you want to bring up a band, it is a challenge, one major challenge of its own. And definitely, there's no way if you are not good, somebody will say, if you are not doing anything good, that is when you will not see people that will beef you or that will rage against you. But so there are challenges that will have stopped me. I did not know what I wanted. I did not know that this is a calling for me. There were challenges that faced me face to face that I could have just said, "Let me just go." But I just had to forge ahead and all that. I'm starting. I want to thank God for first and foremost. One thing that could have been my major challenge. Thank God that God used my husband for me, and he did not allow me to see it as a challenge. He kept pushing me, kept telling me you can do it. In fact, some people that knew me when I The band. They were asking that, can my husband, does he know how to sing? Does he know my husband is not good at singing at all. He's not good at singing. But when I have any program, I'm kind of depressed and all, you will see him with me on the stage. In fact, he will be holding the mouth to sing. Oh, he will just be there. He will be telling me, you just do you can do it. Just go ahead. And so I that's part of one of the encouragement I had.
The encourager is the encourager.
Yes. I must say that. That I really must appreciate that in my life. You know, as a woman, if your husband, you have did something and your husband is not supporting you, and you won't be able to go further. Yeah.
True.
Yes, and even as the husband, if your wife is not supporting you, you won't be able to go further. But I just want to thank God on that aspect. But you know, it's really challenging when you kind of bring up a song, you spent a lot on it, you don't have much, you go helter skelter. In fact, I should say I saw me and my husband. If I go to the extra length of borrowing money to do this and all that. So after that, you have put all these things together, you now see people still rubbishing what you did. Some people collecting your album, selling and not giving you money. And you start looking at some people still charging you. If I want to sell your album, you need to pay this, and you do this one, you pay this one, you pay that one. That's some people. There was one man, he told me categorically that he has sold my album. He never gave me money till today. You know, but there are so many things that will have just put me off. I will just say, well, let me be going. At least I know that those people that are there today, that are up there, they started somewhere. Even at their own time, there was no social media. And so we should thank God that we even have social media today. And so I've had series of you know, for you to bring people together as a band, it takes a lot of grace and but I want to thank God that God has given me perfect group as a band, as especially as backups. I'm always having challenges with instrumentalists, but I thank God for my backups that God has given me. They are giving them to me. They are always there, come, come, shine. Even they understand. But there are some challenges that when you want to go a show, and somebody will say, much like I don't want to believe that everything is for money, and if you are inviting, but definitely you should know that this band needs to be serviced. I need to pay my backup, I need to pay my instrumental, we need to pay for our transport. In fact, there was a day we went for a program. I had to pay. We were talking, that person is kind of a person I respect much. So I don't want to talk about what do you have for us. I just believe that this person knows what to do.
Common sense.
And I went there with my
Pé common sense yóò sọ pé ẹ kàn fún wa lówó.
And after the administration, they were just selling us blah, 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 blah. I had to use my money again to pay my band members for them to transport back. In fact, it was a blast. But I want to thank God today. You know, you start branding yourself. It will be like, get to a point, people now be saying that maybe it's a Gbéraga, or something. Let them say so, you know, because I get to now see, if you don't even have much, if you don't have up to what others have, you talk to me, you let us know. But now I don't even do that again. If you want to call me, if you want anything, we'll talk about it. If I pay up front, because my instrumentally will even tell me that let them handle that. My manager will say, no, but leave this aspect, let us handle it. Don't talk. I think they used to have one way that they will keep me down. But let us ask, don't let us push them aside. If there are some, because me, I'm the kind of person, even I come to your church, I come to you, even if you don't have instrument, even if it's a kuba you have, I can see, because I know how to drum too. I can, because I know God works in any atmosphere. But when people now take you for granted, that is the challenge I have most. When people now take your love and your sacrifice for granted. When I go, I rented a car, a bus. At least I will pay for the car. I will pay the driver. I will pay the instrumentalist. I think that's the major challenge, and also the challenge of spreading your music. Challenge of spreading your music. Ah, I've seen a lot. I've seen a lot. I won't say I've seen a lot. Ah, in fact, when you get to pay some people to do work for you, they won't do it. You know. Ṣé fẹ́ máa jà ni? Àbí fún àwọn pásítọ̀, ṣé pásítọ̀ ṣe máa di èèyàn mélòó ló fẹ́ bá jì? I just keep quiet. That's why that's me. I will just keep quiet. If I said it, showing me any pepper today, I'll just look back. I will put that aside and will be looking forward that, okay, tó bá jẹ́ owó mi yẹn lé tó gbá mi, yẹn ò ní kó sórí mi gbá lọ́la. That's just the feeling. So that's also the major challenge. But as a song minister, I want to believe, strongly believe, because so many people, I hear them say there's no support, and those people that are at the top, they don't want to support you. I want to send this message across to upcoming, because I'm also upcoming. Don't look at anybody that is the one that's supposed to support you, their own, because they have their own challenges. They work their way there. They pass through their own challenges and they pay the price. So how can you be saying you are looking up? I think there's nothing to look up to anybody, because I've seen it in the ministry that if you think that you want to mingle with them, you want to mingle. There are so many of them, they beef you, they bluff you, they do as if they don't even see you. They don't want to, I don't know, maybe it's just beefing or something, I don't know. But there are some of them that are caring and accommodating. So me, I want to believe that this thing God has sent me is a glory has given me. God, my God is my sponsor. If I don't have, so that is why I want to say as a song minister, you need to have something else doing to support yourself. I'm telling you, because you need to support yourself first, because before people will hear what you can do, and people will now start appreciating you. But when you have started waiting for people, it's not everybody that came that was born with a silver spoon. Some people have the grace and their parents, they support them and all that. They have people around them. But if you don't have the grace and you have that gift in you, before you can show it to the world, you need that platform to show. Fine. If you don't have the platform, nobody is creating it for you. Create it for yourself. Create that platform for yourself and have something else doing that will be bringing you change, bringing you something to support this your ministry. Then I can assure anyone, because I'm assuring myself too, because that's one day to pay off, and God will send helper. So I believe that. So those are kind of some challenges I've passed through, and one way or the other, I've encouraged myself to move ahead.
Thank you very much. I really love that. And this happens so much. It happened a lot, even to us as a broadcaster. It happened to us. People take advantage of you. People don't want to see what you are doing as something that is worth paying for. People will actually exhaust, take your time and understand that when people give you their time, they actually give you part of their life. All these things needs to change. When we have opportunity like this to engage people, it's not just to talk, it's for us to learn something from the other people as well. Pastors, ministers, co-workers, when you invite people to your church, pay them accordingly. Pay them accordingly. When people render a service to you, at least thank you. Just say thank you to them. Not just say thank you. Give them something, no matter how small. Consider them as well that they have responsibilities, they have things to do, they have families as well. Please, let's take this as an advice in this program. Remember, Labos is the one that paid for this program, fully paid for. Is a company that believes in our vision, is the company that see us, that see the African Portal and supporting what we are doing. And that is why we keep on putting them on the spotlight. Labos, thank you very, very much. They also have a branch in Nigeria. Bollard's Logistic is in Ikeja in Lagos. Please, if you want to speak to them, call them. The number is on the screen. Please kindly call them. Please, ma'am, let's quickly do this because we already exhaust our time. Let me quickly take you to this journey. A lot of people are asking if they want to have a program, probably a wedding or other things to do. Do you normally sing in events and a crusade and stuff like that? Maybe in America, in London, in Nigeria, in South Africa, people want to invite you. Quickly, let them know and dish out all your contact details.
Yes, the glory of God. Yes, the glory of God. I sing in parties, birthday parties, weddings, òkú àgbàs and all that. I ìkómọ and all, anywhere. If you want to bring us anywhere, you should also consider the bringing. Praise the Lord. Yeah, sorry.
Okay.
So, yeah. So yes, I do. You can like my page on Facebook, Gigo Global Dynamite. You can please subscribe to my YouTube channel at Gigo Global Dynamite. Follow me on YouTube also on Gigo Global Dynamite.
Oh, great.
And you can also have any event or something, you can chat me up on my WhatsApp line and I will respond on that. That's on my 080 2770 3326. 080 2770 3326. I might not be able to get more friends on my Facebook. That's why I said you can like our page, Eagle Global Dynamic. But on Facebook, I'm Deborah Semande Ochaba on Facebook. But I really have lots of friends already on that.
Thank you very much. Those of you that will be loving to have her on board, maybe you have an event coming up or you want to do a naming ceremony or elderly burial ceremonies, no matter what is coming, what you want to do, please call her on +234 80 2770 3326. Only for business alone. If you call this number for something else, I'm going to put cost on you. Call her for business only, please. Thank you very much, everyone listening to us. We really appreciate it. It's lovely time here in Pretoria, South Africa. It's a well spent time. Mama, please, we'll be having you on board every now and then, and your song will always be on the spotlight. I enjoy your song and I love it. It's a beautiful one. Ẹ̀yin tí ń bọ̀ wálẹ̀ Yorùbá, ẹ ti ń bínú, ẹ mọ̀ ní bínú mọ̀ ni. Káròdì bọ́ṣọ káròṣọ mọ̀dí kídi kó wọ́n ti gbófo náà ni. Ẹ rí pé èdè fìtìfìtì là ń sọ látàárọ̀, ẹ má bínú. Àwọn kan wà tí wọn ò gbédè ńgbàtí ńgbàtí, àwọn la ní ká sáré gé sí. Ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ̀mí ò rẹ̀yìn oṣù lágbára Èdùmàrè. Ẹ bẹ́ẹ̀ ṣe gbàtọ́dún yìí, ẹ tún gbàtọ́dún tí ń bọ̀ lágbára Èdùmàrè. Ẹ̀yin tẹ́ gbọ́ Yorùbá, ẹ á padà sínú abala èdè Yorùbá, àmọ́ sọ̀rọ̀ ní Yorùbá. Ẹ adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ ẹ Mary Bowen all the way from Jamaica. Ẹ ó ní awesome conversation. We must have godly wisdom and knowledge. The one that are there for us. Ẹ ṣeun ìyá wa. Thank you very much for that. Thank you so much. We really appreciate it. Keep it up. Thank you so much. That is our correspondent. Join her on Sunday on the African Portal. She will be on the African Portal on Sunday, all the way from. Thank you very much, everyone joining us. We really appreciate it. N ó padà sédè Yorùbá, ẹ ní wá fi tí ẹ ní fi kó bá mi, ẹ ní wá wẹ́ gímọ̀ lẹ́sẹ̀. Ìyá ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín. Kí ni nǹkan tí ó jẹ́ kó jẹ́ wípé èdè yín lẹ wá gbà pé fẹ́ fi máa kọrin? Kí ló dé tẹ́ ẹ̀ máa lo èdè tó jẹ́ pé èdè yín gangan lẹ́yìn? Kí ló tì yín sí gan?
Ẹ kì í ṣe pé èdè mi nìkan náà ni mo fi ń kọrin.
Ẹ mo mọ̀, ṣùgbọ́n
Inú album yẹn, ẹ rí i pé
Mo mọ̀, ṣùgbọ́n ó dà pé ibi tẹ́ bá ti ń fi èdè yín kọrin, àwọn ìmísí tó máa ń ṣẹlẹ̀ ń bẹ̀, ó máa ń lákọ, ó máa ń ní akọ.
Èdè bá ṣe di Yorùbá náà ni, ó kàn jẹ́ pé inú àwọn míì wà tí mo máa ń kọ Yorùbá ẹ̀ bí báwa ṣe máa ń sọ Yorùbá lédè wa. Ẹ̀wọ̀n ẹ̀rú rí Jésù tẹ́bí náà ní ẹ̀rí bí mo ṣe kọ́.
Mo rí pé bẹ́ẹ̀ ṣe kọ́ Yorùbá tún yìí, ó tún fẹ́ ní comma, ó tún ní comma díẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Báwa ṣe máa ń sọ Yorùbá ní àwọn báwa ò lè sọ Yorùbá yẹn jinlẹ̀ dáadáa.
Ó yá, ẹ bá ń kọrin kan tẹ́ ẹ kọ tó jẹ́ Yorùbá sàn án. Ẹ bá ń kọrin kan tẹ́ ẹ kọ tó jẹ́ Yorùbá tẹ́ ẹ kọ ní sàn án.
Mo ní mo kọ̀ọ̀kan dé ògo.
Ó yá, ẹ bá ń kọ.
Adé ògo, adé ẹyẹ ní ohùn mi ní kẹ́yìn. Mo fẹ́ bá wọn mímọ́ kọrin kí n sì bá Kristi gùn wá. Mo fẹ́ gbàdé ògo, mo fẹ́ gbàdé ìyè yìí, mo fẹ́ gbàdé ògo tí Jésù ti ṣèlérí. Do you want the royal crown? Hey, hey. Adé ògo yìí wù mí o, ó wù mí o, ó wù mí o, adé. Mommy, do you want the royal crown? Ṣo fẹ́ dádé ìyè ní kẹyìn? Adé ògo yìí wù mí o, ó wù mí o, ó wù mí o, màdé. Ó yá brother, if you want to gbàdé, if you want to gbàdé. Hey, if you want adé ògo, if you want adé ògo. And ìyè àìnípẹ̀kun, and ìyè àìnípẹ̀kun. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́.
Gẹ́gẹ́.
Bá Jésù dàtún bí, bá Jésù dàtún bí.
Ébà. Ó ti dàdùn sí i. Ìyá, ẹ bá ń dìmú bá wọn. Ẹ bá ń dìmú. Ẹ bá ń dìmú, ẹ bá ń dìmú torí àwọn piracy, torí àwọn piracy, ẹ bá ń dìmú. Ṣe rí ìyá yìí? Orí ń gbénú àwọn ìyá yìí ni. Ṣe rí gbà wọ́n ń bọ̀ láyé, ṣe lọ́lọ́run kó agbádá orin tó kó sí wọn lọ́rùn àti bùbá orin tó wá fìrù sí tó ní kán máa rúbọ nílé ayé. Ìyá, ẹ ní dààmú, ojú òní tì yín, orí yín ń dùn ẹ létí aráyé, kò sì ní kan lágbára Èdùmàrè. Inú mi ń dùn, ṣe ló ń ṣe bí kémi àti yín kájọ lẹ̀ pọ̀, kájọ máa bẹ́tò yìí lọ títí dàárọ̀ ọ̀la, ṣùgbọ́n àkókò ò ní gbà wá. Iléeṣẹ́ kan wà tó sanwó ètò yìí, àwọn náà ní Labos. Ẹ bá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Labos, wọ́n fún yín láàyè pé kẹ́ máa bọ̀ lójú òpó.
Ó dá iléeṣẹ́ Labos, a dúpẹ́ lọ́wọ́ yín o. Iléeṣẹ́ yín ò ní jóná o. Ẹ túbọ̀ máa tẹ̀síwájú, ẹ ó máa gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí ní káàkiri gbogbo àgbáláyé la ó túbọ̀ máa gbúròó yín o láṣẹ Èdùmàrè.
Ìyá, àwọn kan ti ràn yín lọ́wọ́ ní ìrìnàjò ayé tẹ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Àkókò rèé, orí The African Portal lẹ́wà yìí, gbogbo ayé ní ń gbọ́ yín. Ó yá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan méjì tán ti ràn yín lọ́wọ́ láàrin ìṣẹ́jú kan, tán ti fi ràn yín lọ́wọ́, tán gbé yín débi tẹ́ dé lónìí.
Nínú ìrìn àjò yìí, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi, olówó orí mi, torí pé mo ṣe sọ lákọ̀ọ́kọ́ pé ó ràn mí lọ́wọ́, ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé mo lè ṣe nígbà táwọn èèyàn kan já mi kulẹ̀, táwọn èèyàn ò tiẹ̀ rí nǹkan tó good nípa mi, kept telling me pé mo lè ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, Mr. Ọláyẹmí Ọ̀ṣàbà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi náà, torí pé àwọn náà wà bẹ́ẹ̀, wọ́n ń tì mí lẹ́yìn nígbà album àkọ́kọ́ yẹn gan náà tí mo fẹ́ àtàfẹ́ gbé gidi jáde, àwọn náà support mi. Mo tún dúpẹ́ lọ́wọ́ Prophet Peter Abiola Adébísí, President Christ Miracle Church Mission, torí pé wọ́n ṣe ọ̀tọ̀ ni pé kó lẹ́bùn tó bá wà níbì kan tó ò rí platform àti showcase ẹ̀wẹ̀ ṣe mọ̀ o ní, people will not know you. You need a platform for people to first of all even see you. So he gave me that platform, kept encouraging me, Prophet Peter Abiola Adebisi, President of Christ Miracle Church Mission Worldwide. I want to say thank you very much to him and his lovely wife, Pastor Mrs. Folashade Abiola Adebisi. I want to say thank you today. I want to say thank you to Pastor Mrs. Folashade Olanrewaju of Christ Miracle Church Mission, Aruna. I really want to thank her because when everybody also didn't believe in me, she was there. When I was doing my first album launch and people were not even much, the hall was empty, some people decided not to come. She was there. In fact, I really appreciate her. She supported in cash, in kind, and in their presence. I really have so many people to appreciate, but I also want to appreciate my band members, my backups. They are very, very wonderful. Lọ́sàn-án lóru, they are always there supporting me, telling me it's okay, we can do it. Even if there's to pay, they say yes, we can do it. I want to thank all of them. Digonite Buki, Gigonite Sese, Gigonite Joshua, Gigonite Fumi, yeah, Gigonite Elizabeth. I want to thank them all. Gigonite David, Gigonite Emmanuel. They are all there. I want to say I appreciate them all. I say thank you very, very much.
Ìyá, ojú òní tì yín, ìbàjẹ́ òní. Lẹ́yìn pé ẹ̀ ń kọrin, iṣẹ́ mi wo lẹ tún ń ṣe yàtọ̀ sí iṣẹ́ orin? Kí ni nǹkan míì tẹ́ tún mọ̀ ṣe?
Lágbára Ọlọ́run, oníròyìn ni mí.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ ìròyìn ní ẹ̀kún bíbá ẹ̀. Mo ń kàròyìn. Iṣẹ́ ìjọba ni mí, tó mo wà nílé iṣẹ́ ìròyìn Radio Lagos.
Èmi náà ti Èmi náà ti rí bẹ́ẹ̀ pé ńgbà bẹ́ẹ̀ ṣe ń tọrọ, mo ti mọ̀ pé ṣe ráwọn ìyá yìí, àwọn ìyá sọ̀rọ̀.
Radio Lagos Èkó FM.
Ó yá, ẹ wàá pitú tẹ máa ń pa lórí rédíò nǹkẹ́ tó máa lọ kó lórí ètò. Ẹ bá fáwọn èèyàn ní ìròyìn tẹ máa ń kà ọ́. Ẹ bá ń kàròyìn ìṣẹ́jú kan fáwọn èèyàn wa kẹ́ máa fèèyàn dàgbé.
Ìròyìn wo la fẹ́ kà fún yín báyìí?
Ẹ jẹ́ ẹ.
Ó dá òwò, jẹ́ kí n kà lára, jẹ́ kí n kọ̀ ká lára èyí tí mo kọ̀.
Ètò ẹ̀ka lálẹ́ yìí.
Jẹ́ kí n kọ̀ ká lára èyí.
Ó yá, ẹ̀yẹ ìyá wa, àsìkò ròyìn tó yìí o, àsìkò ròyìn ló tó yẹ fi tílẹ̀. Ẹ jẹ́ kẹ́ ẹ tó kàròyìn wọn, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ ọkọ yín. Ẹ nígbà táwọn èèyàn ń já star yín, táwọn èèyàn sọ pé wọn ẹ̀ lè ṣe ṣe lọkọ yín, tó bá ti já báyìí, ọkọ yín ó mú yóò rọ tó padà sókè ní àtàwọn òbí yín, àwọn ní àwọn gangan ní asòràwọ̀, àwọn ní ń sòràwọ̀ padà. Ojú òní tì yín bàbá, ẹ ní dààmú lágbára Èdùmàrè. Ó yá, ẹ bá ń kàròyìn. Sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn náà, ọ̀rọ̀ ń gbénu wọn.
Ní ok, ẹ káalẹ́, ìròyìn ní ṣókí Làmúdínú yín.
Ṣé ń gbọ́?
Ṣé kí n mention orúkọ wa?
Ẹ
Mention bí mo ṣe ń
Ẹ máa dá gbogbo ẹ̀ pátápátá tẹ bá fẹ́ dẹ́ bá dá orí gbàgede àgbáyé lẹ́wà yìí.
Wa náà rèé o. Ẹ káalẹ́, ìròyìn ní ṣókí ní Radio Lagos 107.5 FM, tiwantiwa, Ìkẹjà. Àyàn àti túbọ̀ mú ìpadà rere bá ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ ìpínlẹ̀ Èkó ló mú ìjọba gómìnà Babájídé Sanwó-Olú ṣe ìfilọ́lẹ̀ àkànṣeṣẹ́ ojú irin Red Line, ìyẹn Lagos Rail Mass Transit. Gómìnà sọ níbi ètò náà tó wáyé nílùú Ìkẹjà pé ọ̀kan gbòógì ni ètò ìgbòkègbodò ọkọ̀ jẹ́ nínú ìdàgbàsókè ọrọ̀ ajé. Torí náà níjọba ṣe mú àyípadà rere bá ẹ̀ka náà ní ìbámu pẹ̀lú àtẹ ìdàgbàsókè ìjọba òun. Gómìnà Sanwó-Olú tó tún yọ̀ǹda sọ̀wédowó 243 fún àwọn èèyàn àti ayálégbé tí àkànṣe iṣẹ́ ojú irin náà kó bá ilé wọn, ọjà àtàwọn ohun ìní wọn. Ó sọ pé ìjọba òun yóò túbọ̀ máa pèsè owó tó yẹ ṣẹ́ka ìgbòkègbodò ọkọ̀, èyí tí yóò rẹ́yìn ìṣòro súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti àkókò tí aráàlú ń lò lójú pópó. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa.
Ṣé yìí náà rí nǹkan èyí náà wò bó ṣe dùn lẹ́nu wọn. Ìyá, ẹ bá ń sọ díẹ̀ nípa ẹ̀rọ ètò ẹ̀kọ́. Iléèwé wo gan lẹ lọ? Ibo lọ̀rọ̀ ètò ẹ̀kọ́ dé dúró?
Mo bẹ̀rẹ̀, mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní ASCON, Administrative Staff College of Nigeria ní Badagry. Mo kúrò ńbẹ̀, mo lọ sí Lagos State Model College Kankan. Ìgbà tí mo kúrò ńbẹ̀ ni mo lọ sí Lagos State University, tí mo lọ kọ́ ẹ̀kọ́ nípa pàṣẹ ń sọ̀rọ̀ ìdàdà, mass communication, radio and TV broadcasting ní pàtó ni mo ṣe níbẹ̀. Lágbára Ọlọ́run, a sì ní onírúurú ètò ìgbẹ̀kọ́ náà tí a sì ń tẹ̀síwájú kọ́lọ́run fún wa ṣe ní àṣeyọrí. Then mo dẹ̀ tún ní oore ọ̀fẹ́ láti tún kẹ́kọ̀ọ́ nípa ti ìmọ̀ Bíbélì, láti ti lọ fún tí ìmọ̀ Bible school, láti ti kẹ́kọ̀ọ́ Mo ní ìmọ̀ Nípa ti Ọlọ́run.
sí nípa ìmọ̀ Bíbélì. Hey, ojú òní tì yín, ìyá yìí, ìbàjẹ́ òní bá yín. Ṣe rí bẹ́ẹ̀ tí wọlé sórí ètò lèmi ti ń wo dáúlà yín, mo ti mọ̀ wípé yóò ní í ṣe wípé ọ̀rọ̀ ń gbénú ẹ̀yìn náà. Ojú òní tì yín. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹnìkan tó gbé yín wá sójú òpó ètò yìí, Ọlágòróyè ẹ̀ Julie King. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Julie King tó jẹ́ kẹ́ máa dágbére.
Ah, ẹ̀gbọ́n mi dáadáa, well, Julie King, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o, ẹ kú àìkú ìfẹ́ wa, bí ẹ ṣe rántí wa tó tẹ̀ jẹ́ pé ó ti ṣe díẹ̀ tá ti ríra ẹ ti ẹ̀rọ yẹn bẹ́ẹ̀ ṣe bọ́lọ́run ṣe fi ìfẹ́ wa sí yín lọ́kàn. Lágbára Ọlọ́run, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ọlọ́run á dé bá mi máa gbé yín ga ibi tí ẹ ò dé, tójú yín ò tó, olórí á mention yín níbẹ̀. Ọlọ́run á dẹ̀ gbé iṣẹ́ yín sókè ní orúkọ Jésù. Ẹ ò dẹ̀ ní wálẹ̀ láéláéláéláé. Oore ọ̀fẹ́ àti máa lọ sókè, àwọn olùrànlọ́wọ́ tí ò ní competition, oore tí ò ní gbìmọ̀, Ọlọ́run á bá mi gbé dìde fún yín lórúkọ Jésù.
Ẹ ṣeun, ìyá wa, ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára. Mo lérò pé tí bá pè yín jọ́ mi, ẹ jẹ́ wa ní o.
Lágbára Ọlọ́run, kọ́lọ́run fún wa lóore ọ̀fẹ́.
Ẹ ṣeun. Ẹ ń kẹ́ tó máa lọ, kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn èèyàn tó ń gbọ́ yín ní gbogbo àgbáńlá ayé, pàápàá àwọn olórin ẹ̀mí? Kí làmọ̀ràn yín fún wọn?
Ah, àmọ̀ràn tí mo fẹ́ fún wa náà ni, well, pàápàá àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń wá oore ọ̀fẹ́ àti jẹ́ pé jẹ́ pọ́n ní mi nǹkan báyìí ni mo lè ṣe, ni wípé know what you carry in you, believe in yourself, be ready for the process, and do not on those people at the top because you are also in there. Because if you do, you are not gonna get there in any way. So appreciate those at the top and keep on. The journey might be slow, you might be crawling. Just keep moving. You will get there someday. So don't just look at yourself and say, "No, no, no, no." Believe, that's the one major thing. Believe in yourself. If everybody is just looking at you that you can't do it, you as a person believe in what you can do. Continue doing it, pushing, pushing and pushing. One day, ó máa hit ẹ̀. Ọ̀nà alágbẹ̀dẹ tó ń lu irin, tó ń lu mọ́ ojú kan báyìí, ó fẹ́ mú nǹkan jáde ńbẹ̀ ló dẹ̀ máa rí mú jáde. So I have to beseech all, especially all the gospel artists, especially àwọn tó ṣe wò pé àwọn onírànlọ́wọ́, àwọn fẹ́ ṣe báyìí, kò sí help, because really, ah, mo fẹ́ support orí mi, ọ̀tọ̀ ní kò ṣe orin, ọ̀tọ̀ tó ní kò tó advert ẹ̀, kò tún sanwó káàkiri kó bẹ́ẹ̀ ṣe, you understand? But with God, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Then àwọn tó ti débẹ̀ náà, mo lágbára Ọlọ́run, ẹ̀ ní jábọ́. Gbogbo àwọn tọ́lọ́run ti gbé ga lẹ́yìn nínú iṣẹ́ orin yìí, wọn ò ní jábọ́ lórúkọ Jésù. But I want to encourage them náà, káwọn náà kàn máa lo platform láti fi encourage. Bluffing ò dáa, ká máa beef, you know somebody tó ṣì ń bọ̀, ìyẹn gbogbo ló yẹ kẹ́ bẹ̀rù jù, because you don't know tomorrow. So when you now see somebody, you now think pé kí lélẹ̀ ta ló ń kí ni, you just bluff and all that. You can never tell where that person is getting to tomorrow. You tell him, you now start regretting pé, ah, ẹni yìí, èyà mo dẹ̀ ó dẹ̀ tẹ̀lé bó tiẹ̀ ṣe pé bóyá ẹ lo hi kẹ́kọ̀ọ́ tẹ̀jọ́ ní one conversation or the other. I have seen some people lẹ́nìí nínú àwọn tó ti jẹ́ top kìíní tó yẹ wípé no matter where I am tomorrow, I can never forget them. That even wọn kì í ṣe pé wọ́n fún ẹ lówó, but their time and their love pé, ah, hey, ṣe báyìí, okay, you can still do like this. But some will just bluff, some will don't want to, bó ti rí wọn bá sọ̀rọ̀ ni. So but I just want to encourage every one of us. All is gonna be well. We are getting there. Well, just believe in what you carry. If anybody's not believing in you, you believe in yourself and keep going. You will get there.
Wow, I love that. I love that. I really appreciate you for saying that. If you don't hear anything from this program, believe in yourself. If anybody don't believe in you, you believe in yourself. And know one thing for sure, that one day you will get there. It doesn't matter how difficult it is today. There is hope for your future. Don't give up on that dream. Don't give up on that vision. It may be very difficult now, but tomorrow will be okay. This is the end to this program for tonight. For those of you joining us all the way, thank you very much, Mary Bowman. Thank you so much. We really appreciate it. Keep watching the African Portal. Keep talking about it. We really appreciate your time. Ẹ̀yin tí bẹ́lẹ̀ Yorùbá ní ìlànà máa fi àdágbé ètò ìrọ̀ sí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí bá fẹ́ jẹ́ ẹ̀kú àìbínú. Agbèmí ṣe tán fẹ́ máa relé ìdáró, lékèlékè mi ṣe tán fẹ́ máa relé ìkẹfùn. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, gbogbo yín pátápátá la dúpẹ́, la dúpẹ́ kó kọ́ lọ́wọ́ yín.
Orúkọ mi ò yí padà, orúkọ tèmi náà ní Olùdarí Olùsànmọ Olùṣọ́ Àgùntàn Samuel Ṣẹ́gun Olùsàn. Èmi lọ́pápá dámọ́ntọ̀ fọmọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀ ọmọ sọ́sẹ̀ sọ́sọ́ nǹkan kọ́lé sí ọmọ oníyan ọjọ́ kẹfà tí ń ṣerúkú lẹ́lẹ́ tó jó orí tẹ̀jẹ́ láti lè ya mi mìíràn nípa bí ẹkùn bàbá mi ò sí lélà jàsán tí bá ń bẹ́ ń lé àdúgbò ẹran fún mi jẹ. Ọmọ orí molú sì lèmi, ọmọ ají fọ́rẹ̀ ṣe tẹ̀jẹ́. Ìlú Ìbàdàn náà ti bí mi, Ìbàdàn ní Olúyọ̀lé níbi olè tí ń jàre ní nǹkan ìlú Ìbíkúnlé alágbàlá ológòdó kẹ̀ríkẹ̀rí lójú ogun wọ́n lébọ̀ lẹ́yìn Jagunlabi ńlára àwájú mọ́jàmọ́jà tí Ìbàdàn tó fi kára àwájú lẹ́rú. Ẹ àgbàlá Ìbíkúnlé ó ju okùn bàbá ńlẹ̀ lòmíì lọ. Ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa, àní dààmú, àsì ní mọ̀kòrò lágbára Èdùmàrè. Ìyá yìí oníròyìn làwọn náà ti gbọ́ròyìn tẹ̀sánwó fún lórí ètò yìí lónìí. Ìyá, ẹ jẹ́jẹ́ kẹ́ dágbére fáwọn èèyàn. Tó bá wù yẹn lè kọrin, tó bá wù yẹn lè kíra yín, tó bá wù yẹn lè kọ́ Ọlọ́run, tó bá wù yín ni ẹ ṣe. Mo fún yín ìṣẹ́jú kan, ẹ dágbére fúnra yín kí a máa fi yín ṣe lọ. Ìrìn yín jọ mi, inú mi ń dùn sí yín. Wọ́n gbé yín padà wá. Ó dà pé wọ́n fún yín gan létò gan lórí The African Portal, tájọ máa ṣètò lórí The African Portal. Tí n bá rí network gidi tó fún tó dáa fún yín, àjọ máa ṣètò. Spirit wà nù yín, ó dà pé ó ń bá mi ṣiṣẹ́. Ẹ ní dààmú, ẹ sì ní dàrúkà lágbára Èdùmàrè. Ẹ ti mọ̀ ọ́ ṣe, kò mọ̀ ọ́ ṣe mọ́, kò ní dé bá yín. Ó yá, ẹ dágbére ká máa fi yàn ṣe lọ.
Ó dáa, mo kí gbogbo ẹ̀yin ará ilé and all those joining us online. I want to say thank you very much. I want to say God bless you. Thanks for your support. Thanks for your love. Keep listening to African Portal and I believe God is taking us somewhere. This video kò ní bàjẹ́ láéláé, kò dẹ̀ ní wálẹ̀ láṣẹ Èdùmàrè.
Iná inú àpáta.
Mo kí yín O, èmi Sẹ́wọ̀n Ọ̀ṣàgbà tí gbogbo èèyàn ń pè ní Ìgò. Mo kí yín tìfẹ́tìfẹ́. Mo kí yín ní orúkọ Olúwa pé ẹ ṣeun gan ni. Ẹ ṣeun gan ni. Ẹ ṣeun gan ni.
Ẹ ṣeun ìyá wa, ojú òní tí yín. Gbà mí bá gbé yín wá, wọn ó gbé fídíò yín wọlé. Mo gbọ́dọ̀ rí ojú yín. Nígbà míì tí bá ti fẹ́ gbé yín wá, ẹ wò ó, wọn ò rí ojú yín ketekete. Ohùn yín làwọn èèyàn mo mú lónìí. Èní amóhùn lásán la lò, àmú amóhùnmáwòrán, àmáwòrán, ohùn nìkan la mú. Ṣùgbọ́n lágbára ìdúró tí yín, orin yín wà lójú agodo táwọn ọpọlọ ó yẹ wọlé sórí Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ṣíà rẹ̀. Orin yín ló kù tí ó wà lójú òpó ètò títí àárọ̀ ọ̀la táwọn fi jẹ̀gbádùn lórí ètò yìí. Ó dọ̀la, ó dọjọ́ mi, ó dọjọ́ rẹ̀. Ẹ̀yin tí ń gbọ́ wa ní gbogbo àgbáńláyé, ó dàárọ̀. Ní ìní máa fàdágbà rẹ̀ rọ̀ sí ẹ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe. Ó dìgbà míì, ó dọjọ́ mi, ó dọjọ́ rẹ̀. Ẹ máa gbọ́rin ìyá yìí, ẹ máa jó sí, kẹ máa mì lúńkúlúńkú, kẹ máa mì lẹ́ngbẹ̀lẹ́ngbẹ̀, ẹ máa jẹ̀gbádùn rẹ̀ lórí The African Portal Radio. Ó dìgbà míì. To those of you listening to us, thank you very much. We'll see you tomorrow by the grace of God. Keep enjoy this song. It's coming to you raw from the African Portal Radio. This is one of our very own. Our song is going to be on the African Portal. Remember, La Boss is the only place. Keep calling La Boss. Bless you.
Wa. Kiko na na Mesaya na pe. Nígbà kíkọ́ máa wù. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Ó ṣe mí lóore pàtàkì, mo mi dúpẹ́ náà fún. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Ó fún mi lọ́mọ mo rí gbẹ́jọ́, mo mi dúpẹ́ náà fún o. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Ó kọ́lé fún mi, mo nílé gbé, mo wá dúpẹ́ náà fún. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Ó fún mi lọ́kọ̀ mo lọ́kọ̀ fẹ́, mo wá dúpẹ́ náà fún o. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Ó fún mi láti orí o, mo wá dúpẹ́ náà fún. Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún. Ó ṣe wá lóore pàtàkì, ó yẹ ká dúpẹ́ náà fún. Jésù ló ṣe wá lóore o, táwa fi mi dúpẹ́ náà fún. Mọ́mì tó jẹ́ yín lóore, ó ṣe mí. Tó jẹ́ yín lóore, ó ṣe mí. Ẹ̀yin dádì tó jẹ́ yín lóore, ó ṣe mí. Ó jẹ́ mí lóore, ó ṣe mí. Ó jẹ́ mí, ó jẹ́ mí, ó jẹ́ mí, ó ṣe mí. Ó jẹ́ mí lóore, ó ṣe mí. Ó jẹ́ mí, ó jẹ́ mí, ó jẹ́ mí, ó ṣe mí. Ó jẹ́ mí lóore, ó ṣe mí. Ó jẹ́ mí lóore, ó ṣe mí. Ó jẹ́ mí, ó jẹ́ mí, ó jẹ́ mí, ó ṣe mí. Ó jẹ́ mí lóore, ó ṣe mí. Ó jẹ́ mí lóore, ó ṣe mí. Tí mo wá dúpẹ́ náà, Jésù ló ṣe mí lóore o, tí mo fi mi dúpẹ́ náà fún.